Ẹ káalẹ́ o, àkú iṣẹ́ látòórọ̀, Èdùmàrè yóò fèrè iṣẹ́ wa. Ìròyìn àṣálẹ́ dé sójú ìwòran láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde. Ayọ̀mídé Ògúnkànmí lórúkọ oníròyìn, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ̀ka ọ̀gbìn kaṣú ní orílẹ̀-èdè Nàìjíríà ní agbára láti pa owó tó lé ní mílíọ̀nù 10 dọ́là lọ́dọọdún pẹ̀lú àǹfààní láti pèsè ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ fún àwọn ará ìlú. Èyí lè wáyé nípasẹ̀ ṣíṣe ìgbélárugẹ sí pípèsè rẹ̀ lọ́pọ̀ yanturu, ṣíṣe àyípadà rẹ̀ àti ṣíṣe ìdípò rẹ̀. Musa Baba Aliyu ló jábọ̀ ìròyìn. Ọjà epo bẹntiróòlù nípa pípín káàkiri àti ìtànkálẹ̀ rẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà ń farada ìdẹ̀ díẹ̀díẹ̀ bí ìdíje tó lágbára láàrin àwọn oníṣòwò epo ṣe ń fa ìjáwálẹ̀ epo pẹntiró káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ní ìlú Àbújá, Lydia Samson jábọ̀ ròyìn pé díẹ̀ lára àwọn ilé ìtajà epo kún fún epo pẹntiróòlù ṣùgbọ́n tí kò sí oníbàárà, ṣùgbọ́n àwọn ilé ìtajà epo míì sì ní oníbàárà púpọ̀ ju ti tẹ́lẹ̀ lọ látàrí àdínkù tó bá owó títa epo. Iléeṣẹ́ ológun orílẹ̀-èdè Nàìjíríà túbọ̀ mú ìbáṣepọ̀ rẹ̀ dánmọ́rán pẹ̀lú àwọn iléeṣẹ́ oníròyìn láti rí dájú pé gbogbo ìròyìn tí yóò jáde ní iléeṣẹ́ ọmọ ológun ní orílẹ̀-èdè Nàìjíríà yóò jẹ́ òtítọ́ lórí gbogbo akitiyan wọn nínú gbígbógun ti ìṣòro ààbò láti dènà àwọn ìròyìn òfegè. Ọ̀gágun ti ẹkùn kejì, Ọ̀gágun Chinedu Mbefe ló sọ̀rọ̀ yìí nígbà ìpàdé ìbáṣepọ̀ pẹ̀lú àwọn akọ̀ròyìn ológun lábẹ́ ẹ̀ka náà ní ìlú Ìbàdàn. Oyèyínká Ọmọlé ló jábọ̀ ìròyìn. Ìmúpadàbọ̀sípò ni wọ́n ti ṣàpèjúwe gẹ́gẹ́ bí ohun pàtàkì fún àwọn Kìrìsìtẹ́nì tó fẹ́ ní ìtẹ̀síwájú àti ìgbé ayé tó nítumọ̀. Èyí jẹ́ apá kan nínú ìwàásù olórí àlùfáà ilé ìjọsìn Our Saviour Anglican Church Cathedral, Ìtàlọ́wá, Àlùfáà Ezekiel Ilẹ̀kọ̀yà ṣe ní ọ̀sẹ̀ àdúrà ọdún gbogbogbò ti ẹgbẹ́ àgbájọpọ̀ Kìrìsìtẹ́nì ti orílẹ̀-èdè Nàìjíríà ẹ̀ka Ìjẹ̀bú-Òde ti ọdún 2026. Ìfẹ́olúwa Àṣàlùbá gúnlẹ̀ síbi ilé olóògbé Ọ̀túnba Ṣùbọ́mi Balógun níbi tí àdúrà ọdún náà ti wáyé, ó sì jábọ̀ ròyìn ẹgbẹ́ àtúpalẹ̀ láti ẹnu Ìdòwú Ògúnbàjò.
Àdúrà ọlọ́dọọdún tí ẹgbẹ́ àwọn àjùmọ̀ṣe onígbàgbọ́ ti ilẹ̀ Nàìjíríà ti Akilẹ̀ Ìjẹ̀bú ń ṣe lọ́wọ́ ni ó tún sọ̀kalẹ̀ sí ilé olóògbé Ọ̀túnba Ṣùbọ́mi Balógun, níbi tí àwọn èèyàn jàǹkànjàǹkàn tó lórí tẹlẹ́mù ń ti péjú pésẹ̀ níbẹ̀ débi gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ògùn Ọ̀túnba Gbẹ́ngà Daniel àti àwọn ládéládé. Nínú wàásù olùṣọ́ àgùntàn ti ìjọ Our Saviour Anglican Church Ìtàlùwàjọ̀dá, olùṣọ́ àgùntàn Ezekiel Ilẹ̀kọ̀yà ní ó tún rọ àwọn èèyàn tó wà ńbẹ̀ fún àtúnṣe. Níbẹ̀ ni olùṣọ́ àgùntàn Ilẹ̀kọ̀yà ti pe àwọn èèyàn láti wá ojú rere Ọlọ́run tọkàntọkàn nínú ọdún yìí kí wọ́n bá lè jẹ ìgbádùn àtúnṣe náà.
Most of us apẹ̀rẹ̀ wa lónígbàgbọ́ tàmídànù ni wá. We don't, you know, a ò tiẹ̀ fẹ́ gbà kankan mọ́ra. If you are a child of God, if you are a minister of God, there are some things that you just need to take as endurance.
Nígbà tí ọmọ olóògbé Ọ̀túnba Ṣùbọ́mi Balógun ń sọ̀rọ̀, ìyẹn Jídé Balógun, nípa ọdún tó kọjá àti ọdún tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bọ́ sínú rẹ̀ yìí, ó ṣe ìlérí tọkàntọkàn fún ẹgbẹ́ àjùmọ̀ṣe onígbàgbọ́ ti ilẹ̀ Nàìjíríà ti Akilẹ̀ Ìjẹ̀bú fún ìrànlọ́wọ́ gẹ́gẹ́ bí bàbá rẹ̀ ṣe máa ń ṣe fún wọn. Lára àwọn èèyàn jàǹkànjàǹkàn tó péjú pésẹ̀ síbẹ̀ náà fi ẹ̀mí ìmoore wọn hàn fún Ọlọ́run fún ti ìṣọ̀kan níbi tí wọ́n ti dúpẹ́ fún Ọlọ́run fún ti ààbò àti oore ọ̀fẹ́ tí ó fún wọn láti rí ọdún tuntun.
Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ète ní pé láti kó àwọn ọmọ Ọlọ́run jọ gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì ní gbogbo ìbẹ̀rẹ̀ ọdún, ká gbàdúrà ká lè ṣera wa lọ́kan láti mú gbogbo ìjọ kọ̀ọ̀kan ká papọ̀ ká di ẹyọ kan. Ọlọ́run dẹ̀ ń fún wa ní ète tó wà láàyè ẹ̀ àmúṣẹ.
Ìdùnnú àti ẹ̀rí jẹ́fà torí pé inú Ọlọ́run ń dùn sí pé à ń ṣe ètò lóòrèkóòrè, ojú Ọlọ́run sì fi wá sílẹ̀. Ìdí ọpẹ́ wa nìyẹn fọlọ́run tá a fi ń kójọ lóòrèkóòrè.
Ìṣọ̀kan wà, kò sí ibi tí wọ́n ti lè pààrọ̀ àwọn aṣáájú tí ò ní dàbẹ́ pé àwọn tó ti ń ṣe tẹ́lẹ̀ máa yàtọ̀ sáwọn tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe. But now a ti ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìmọ̀ ti ń yéra wọn, òye ti ń yéra wọn.
Lẹ́yìn wá gbà náà ni ẹgbẹ́ àwọn àjùmọ̀ṣe onígbàgbọ́ ti Akilẹ̀ Ìjẹ̀bú fẹ̀bùn ta àwọn ẹbí olóògbé Ọ̀túnba Ṣùbọ́mi lọ́rẹ. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde, Ìdòwú Ògúnbàjò ló ń ṣe àtúpalẹ̀ ìròyìn.
Ní ìpalẹ̀mọ́ fún yíyan Àwùjalẹ̀ tuntun tí Akilẹ̀ Ìjẹ̀bú tó ń lọ lọ́wọ́lọ́wọ́, ìdílé ọba Fùsẹ̀gbùwà ti wá ìtẹ́nilọ́rùn fún ọba tí yóò jẹ́ ìtẹ́wọ́gbà. Olórí ẹbí ìdílé ọba náà, Ọ̀túnba Abdulateef Owóyẹmí ló ṣàlàyé nígbà tí ó ń bá ọmọ ìdílé ọba náà sọ̀rọ̀ níbi ètò kan tó wáyé ní ilé rẹ̀ ní ààfin Jàdíàrà, Ìdọ̀wá Ìjẹ̀bú. Blessing Adéwùyí jábọ̀ ìròyìn, a ó máa mú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wá nínú ìròyìn wa tó ń bọ̀. Gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ti gba àwọn oníṣẹ́ ọnà àti àwọn akẹ́kọ̀ọ́ ìtàn níyànjú láti yàgò fún ṣíṣe ìtẹ́lọ́rùn ara wọn nìkan, ṣùgbọ́n kí wọ́n tẹ́wọ́ gba ìmọ̀ ọ̀tun Bí ìjọba ìpínlẹ̀ náà ṣe ń túbọ̀ mú ètò ọ̀rọ̀ iṣẹ́ ọnà lágbára sí i. Gómìnà sọ̀rọ̀ yìí nígbà àpéjọ àwọn akẹ́kọ̀ọ́ ìtàn ti ọdún 2026 tí ó wáyé ní gbọ̀ngàn àṣà àti ìṣe ọnà Wọlé Ṣóyínká ní ìpínlẹ̀ Èkó. Joyken Àpapọ̀yà ló jábọ̀ ìròyìn. Ìròyìn wa fún ti alẹ́ òní kò ní jù báyìí lọ. Ayọ̀mídé Ògúnkànmí lórúkọ oníròyìn títí di ọ̀la, ó dàárọ̀ o.